يا إلهي يا ربنا لا تكلنا لمركزي كن لنا بعد عدمي لا تدعنا لمركزي مركزي أنت مركزي في حياتي لمركزي في رخائي وشدتي في مماتي لمركزي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Naam jama, mo fẹ́ gbìyànjú kọ́lọ́n kó mọ́sà fún mi sí bí prógámù tí mo fẹ́ ṣe yìí ò ṣe ní gùn. Ìfẹ́ kó gùn rárá, wallahi, ìfẹ́ kó gùn rárá. Àmọ́ kí n tó máa lọ, ìfẹ́ kí kálukú wa ká wo díẹ̀ nínú fídíò tí mo fẹ́ play yìí, kẹ́ ẹ fi mọ ibi tí mo fẹ́ sọ̀rọ̀ gbà. Ẹ rí àkọlé mi tí mo kọ, Fatai Ìbàdàn onítìró ọ̀sì bẹ̀rù Ọlọ́run. Naam.
ولرابطة الأئمة والعلماء آثار ملموسة nílẹ̀ Yorùbá yìí. Àwa délé ní àwa rí pé gbogbo wa.
Àfáà àgbà Az-Zaituni, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yìí o. Al-Allama Al-Khatibul Qadir Al-Khatibul Mufawwa.
Láti 1964 títí di èyí wọ́n ṣe nǹkan kan. Failure, failure, zero. Ẹ wá fẹ́ inaugurate rọ́bìtọ̀ mi. Èyí wá ní pé gbàtẹ́yìn dé tẹ́yìn tí mọ kéwú tẹ́lí fàkọ́fà ẹ̀ ní wá lùkù. Àfi kẹ́ pa tí wọ́n yẹn rẹ́. Nínú ọkàn ẹ wá máa sọ lẹ́nu pé ẹ fẹ́ parẹ́.
Ẹ jẹ́ ń sún síwájú.
Tani ò mẹ́ta ká sọ̀rọ̀ sẹ́nu káwájú. Ẹ máa sọ lẹ́nu nígbà.
Wọ́n béèrè lọ́wọ́ Alájà Kàfílà ń pa kòtò gáàrì Thawri pé ànábì lọ, ànábì wọnú ẹ̀ pẹ̀lú Abubakar Siddiq.
Ẹ máa wo àbòsí Fatai o.
Alájà Káwùlà wá dé ààyè náà, wọ́n dé spọ́ọ̀tì yẹn, wọ́n sọ̀tàn abẹ̀ pé ààyè yìí gangan àtànábì àtàbúbakar ni wọ́n jọ jáde tí wọ́n jọ dá ààyè yìí. Ṣebí ní tí wọ́n sọ débẹ̀ nu pé nǹkan báyìí nǹkan báyìí o lọ́wọ́ yé ń bì, àmọ́ ní tí àwọn afárá wa báyìí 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 sọ báyìí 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 làwọn rí sọ sí. Kò sí láì fi nú kẹ́nìkan ó rí nǹkan kẹ́nìkan ó tún rí.
Ìfẹ́ play fídíò yẹn púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ náà ni ó ti rí. Ẹ wo àbòsí Fatai, ẹ wo àbòsí Fatai. Fatai yìí ò lè ra àánú Ọlọ́run tó rà lábòsí ẹ̀dá ni. Ó sọ ọ̀rọ̀ tó pọ̀ bí fídíò yìí gan ni o. Kọ́dà nínú fídíò rẹ̀ tó ṣe yìí, ó tabá mọ́ Maulana Sheikh Adam nínú fídíò rẹ̀ tó ṣe yìí, torí ńgbà tí ń sọ̀tàn ìtàn tí ẹnu àwọn tán bí ò gbá. Ó ní Fọdílàtú Sheikh Al-Imam Mudaththir Abdulsalam, ó láwọn ní Sheikh Adam ni wọ́n fi jẹ Rọ̀ísùl Ahimma. Bẹ́ẹ̀ náà ni bó ti rí náà nù. Oníṣẹ́ Mudathiru yìí wá ní àáfàá fún bàbá tòun. Ntí ọ̀rọ̀ rábítà fi kànú tí fi ń dá sí ìjà tí ń gbénu, kí wá ní n tó dìjà ní rábítà tí ń gbìjà rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó ní Sheikh Murtado Abdulsalam, ó ní ni wọ́n fi jẹ rọ̀ísù madarisu ló tiẹ̀ pé ó ní rọ̀ísù madarisu. Ṣé Murtado Abdulsalam jẹ́ wọ́n jẹ́ madrasa?
Táwọn fi ń jẹ́ ó ní ni wọ́n fi jẹ rọ̀ísù mudarrisin. Ó padà wá bá ọ̀rọ̀ rẹ̀ ńgbà tí ń sọ̀rọ̀ lọ. Ó ní Sheikh Adamu fira wọn jẹ secretary general ní túláàsì, bó ti wí náà nù. Ó náà fira wọn jẹ secretary general, wọ́n fira wọn jẹ túláàsì, bó tiẹ̀ já sí wípé inú àwọn kan ò dùn sí, àmọ́ wọ́n dákẹ́. Ṣé ẹ mọ̀ yí pé ó ti sọ báwọn bàbá tó bí wọn ti rí, àwọn tí wọ́n bí wọn, ó ti sọ bí wọ́n ti rí. Gbogbo béèyàn bá ti fẹ́ rí ṣe tó fẹsẹ̀ ṣe fún yẹn tó láyé, wọ́n ó sì tún máa bínú ẹ̀ ní kí wọ́n á tún fẹ́ kí Sheikh Adam ṣe. Sheikh Adam ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé ṣé Sheikh Adam ló ní rábítà ni? Ẹ bá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé bàbá rẹ̀ ló ní? Tó bá ní bàbá àwọn kò ní, ẹni ó sọ fún mi pé ta ló ní. Ó ní tí Sheikh Adam ní ń pa rábítà ò ju pé àwọn ni wọ́n ní fíkẹ́rà. Ya subhanallah, ẹ wọ àwọn alábòsí. Ṣé Sheikh Adam kàn ju fíkẹ́rà alẹ̀ lásán, wọn àṣìṣẹ́ tọ̀? Gbogbo àwọn bàbá bàbá tó ń sọ yìí, ridwanullahi alayhim ajma'in, kálukú wọn wọ́n dúó, wọ́n sì kópa níbi rábítà yìí. Àmọ́ yìí ń béèrè lọ́wọ́ rẹ, gbogbo ìlú kọ̀ọ̀kan tí Sheikh Adamu ń tọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ṣé gbogbo wọn náà ni wọ́n bá Sheikh Adamu lọ lérí pé a fẹ́ dá rábítà lẹ̀? Gẹ́gẹ́ bí orin táfàwọ̀ àgbà kọ, Mọ̀lánà Almudir Fọdílàtú Sheikh Misbahuddin As-Saituni, tí wọ́n ní adhulimu min shiyami nufusi fàyín tẹ́jìdìzà ìfàtìn falẹ̀ ìlàtìn la tẹ́sílìmù. Kò sẹ́ni tí ò gbẹ́gbọ́n ká fẹ́rẹ́ ẹnu ká wà tí. Bí ẹ̀yin bá wá dé lónìí, irú rẹ̀ yí àtàwọn tí wọ́n rí bí rẹ̀ tí wọ́n á ní Sheikh Adamu kò ní rábítà, àwa wá ń dá a padà sọ́dọ̀ yín pé ta ló wà ní talẹ́ntò ní rábítà. Sheikh Adamu wọ́n wá gbé fíkẹ́rà wọn kalẹ̀, wọ́n sì ṣe wàhálà tì, wọ́n dààmú lé lérí lérí kí ẹnu àwọn àáfàá ní gbogbo ilẹ̀ Yorùbá kó lè jọ kan. Sheikh Adamu wá fẹ́ra wọn jọ̀gá ní rábítà yìí, wọ́n fẹ́ra wọn sí lérí ní rábítà yìí. Wọ́n fi ẹnìkan jẹ rọ̀ísùlẹ̀ àìmọ̀, tó sì já pé rábítà tá à ń sọ yìí, Rabitatul àìmọ̀ wal ulama. Sheikh Adamu kọ̀dámà àìmọ̀ síwájú àwọn ulama. Wọ́n wá fi ẹnìkan jẹ rọ̀ísùlẹ̀ àìmọ̀, kìí sàwọn o. Fọ̀dílàtú Sheikh Mudaththir Abdulsalam ẹni wọ́n fi jẹ rọ̀ísù àìmọ̀. Wọ́n fẹ́ nìkan jẹ rọ̀ísùl mudarrisin tí ń jẹ́ rọ̀ísùl ulama, kìí sàwọn o. Fọ̀dílàtú Sheikh Murtado Abdulsalam tí wọ́n ń jẹ́ tẹ̀gbọ́n tàbúrò pẹ̀lú Sheikh Mudaththir, kìí sàwọn o. Sheikh Adamu tún wá jẹ sẹ́kẹ́tìrì, ó tún wá di wàhálà. Ṣé Ìbàdàn ló rí báyìí ni? Àbírú àwọn eléyìí ń làwọn yẹlẹ́rìí ibú Ìbàdàn? Ṣé Ìbàdàn ló rí báyìí? Ó wá ń sọ yí pé Sheikh Adamu fi rẹ̀ jẹ́ ń túláàsì. Mo sì fi Ọlọ́run tó dá mi mo fi búra. Tẹ́ ẹ bá lọ lè wádìí kí ló fà á tí Sheikh Adam tó fi jẹ sẹ́kẹ́tìrì níbi kìíní yẹn, wàlọ́hí ẹ rí i pé inna li wara'i dhalika sirran. Òdodo lẹ́gbọ́n, Sheikh Adam kọjá ẹ̀dá tó já sí pé máa sáré mo fẹ́ joyè, mo fẹ́ joyè. Ẹ lẹ̀ ṣe dìrásà, ẹ ṣe dìrásà àwọn bàbá tó bí yín, ẹ mọ̀rú àwọn èèyàn tí bàbá tó bí yín jẹ́. Ẹ wá ṣe dìrásà gbésí ayé Sheikh Adam. Sheikh Adam yìí ṣe ẹ̀dá tí máa ṣe àfèmí àfèmí, wọn kì í ṣe irú bẹ́ẹ̀. Kò jí ọ̀gá mọ́ níbi tó dálẹ̀, kò jẹ́ gbákejì níbi tó dálẹ̀. Ó wá jẹ sẹ́kẹ́tírì, sẹ́kẹ́tírì tó tún wá jẹun náà, ó tún wá dọ̀rọ̀.
Irú eléyìí tí wọ́n ń wélé yìí ń jáde wípé Sheikh Adamu fi rẹ̀ jẹ́ ń túláàsì. Àwọn àgbàlagbà dákẹ́ ni torí inú òdùn sí. Bí wọn ò bá dákẹ́ kí wọ́n ṣe láwọn àgbàlagbà tó náà dákẹ́ ńjọ́ náà. Definitely oró tí ń bẹ nínú yín láti gbà wọn, oró náà ni òkú odò ní tẹ́ ẹ fi ń wá àtàmà àtàmà tẹ́ ń da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. À ń sọ̀rọ̀ rọ́bítà, ọ̀ ń gbé lọ sérí ọ̀rọ̀ àwọn àdàbí. Kí ni tó fà á tí ò jẹ́ káwọn àdàbí wà nọ rábítà? Wá béèrè kí wọ́n sọ fún ọ, ká wá ṣàlàyé fún ọ yìí pé Mọ̀lánà Sheikh Adam, ṣé wọ́n pe Alájí àgbà sí rábítà bí wọn ò pè wọ́n sí? Sheikh Adam ò ju àwọn bàbá tó bí yín. Wallahi alazim, ọkà bí ọmọ kalẹ̀ ó bí oró dédé báwọn tí wọ́n bí irú àwọn eléyìí ti rí ilẹ̀ yín náà rí tẹ̀ ń lò lónìí. Now ó sọ àwọn ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ rẹ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ kan, mo fẹ́ mú àwọn àbòsí bọ̀bọ̀ yìí jáde. Fatai òun ti ro Ìbàdàn, àwọn àbòsí rẹ̀, because ń fi allegation àbòsí fi ń kà wọn kan. Ó ní wọ́n sọ rábítà, wọ́n sọ di wípé ẹnìkan ò tó bẹ̀ kó sọ̀rọ̀, torí tí wọ́n bá ti ń la rábítà yìí, wọ́n ti kọ́ àwọn wúlígàsí wọn, gúdùgánkì wọn, wọ́n ti kó wọn dání. Tálẹ́ ní ó tó bẹ̀ kó sọ̀rọ̀ mbẹ́? Ó sì bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù ọjọ́ tó pàdé ọba tó dá ọ, bẹ̀rù ọjọ́ tí ó kù wọ àtọlọ́run ọba rẹ àti tó gbáyé rẹ sí. Ìwọ lọ ń ka orin ọ ní innamal mari'u hadithun badahu fakun hadithan hasanan liman wa'a. Ìwọ ló padà di ọ̀rọ̀ nígbà tó o bá sí láyé mọ́. Ọ̀rọ̀ tí Sheikh Adamu fàyè wọn ṣe ìní jẹ́ Mọ̀lánà Mudiru Markaz lónìí. Ọ̀rọ̀ tí bàbá tó bí wọn náà fàyè rẹ̀ ṣe ìní jẹ́ wọn náà lónìí. Tó fi ń kẹsẹ̀ bọ́sẹ̀ àtá níbi kéwú, àtá níbi kéwú, àtá tẹ̀sítẹ́kímílà rísíkọ̀ ha. Ṣé lábáwá náà lọ sọ ìwọ́tọ̀ lọ lẹ́lẹ̀ lábáwá, bó tiẹ̀ já sí wípé ilẹ̀ lábáwá tó lọ náà wọ́n fà sọ́là rẹ̀ ń bẹ̀ náà ni ọ̀ ní sàtífíkẹ́tì Azhari lọ́wọ́. Tó fi ń kẹsẹ̀ bọ́sẹ̀ àtá tẹ̀sítẹ́kímílà rísíkọ̀ ha. Ṣé lábáwá náà nìyẹn ṣá? Sẹ́yìn tẹ́lẹ̀ ń ṣe dáwà ni, ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe dáwà ni, hal hadhihi hiya da'watukum, ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe dáwà ni. Ya subhanallah. Ó wá sọ nọ́ọ̀rọ̀ rẹ̀, ó bọ́ síbi ọ̀rọ̀ Olúwo. Ó ní ọ̀rọ̀ tí Olúwo sọ wípé àwọn bàbá tàná wọ́n fail, failure wọn ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ sẹ́yìn. Ó ní sábùkù lìsáàni ni. Ìwọ̀n darí ọ̀rọ̀ sí ọ̀dọ̀ àfàwàsàn ìtú ni pé limadha lamuyẹlitẹ́mísìláwò ọ̀nfẹ̀rà. Àtàì Ọlọ́run ọba mi ó bì ọ́ láyé jírí máa ń nà kún ṣàánú káwọ́mì. Àyà tó kan, àyà tí ọ̀ ń kà lẹ́nu tó ṣe tẹ̀tì bí kù ẹ̀. Ó ní kí ló dé tí wọ́n fún Olúwo ní excuse lérí ọ̀rọ̀ tó sọ? Ipò òun mọ̀ yìí pé sábùkù lìsáàní ló ṣẹlẹ̀ sólúwo. Olúwo ò jẹ́ mí ní ẹ̀ ipa àwọn àgbàlagbà àtàná wọ́n fail, àwọn tí ń bẹ ń bẹ lónìí ni wọ́n fail. Kí ni àwọn tí ń bẹ ń bẹ lónìí fi fail? Wá sọ fún wa. Ìwọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó nínú tí wọ́n fi fail ni wípé wọn ìfẹ́ lómi lọ́rọ̀ sọ, báyìí bá sọ̀rọ̀ lọ́tàn sọ̀rọ̀ bọ̀, wọ́n tún wá darí ọ̀rọ̀ sọ́dọ̀ mùdírù, sọ́dọ̀ ẹni tí wọ́n darí ọ̀rọ̀ sí lérí ìjòkó sọ́dọ̀ rẹ̀. Ìmáàmù kan náà ó dákọ̀ ìmáàmù kan, ìmáàmù lálùpọ̀ àbí kí ló pọ̀ kọ̀ ìmáàmù Ó ní kí ló dé tí ó sọ̀rọ̀ rí, tí ò náwó pòun fẹ́ sọ̀rọ̀ ní Rábítà? Sọ náwó wọn káwọ́ rẹ̀ kò ní. Ṣé ó náwó wọn káwọ́ rẹ̀ kò? Àbó náwó pòun fẹ́ sọ̀rọ̀ wọn ní ó jòkó? Kí ló dé tẹ̀ níbẹ̀rù Ọlọ́run? Ọní Mọ̀lánà Mudiru Markaz, ọní wọ́n ń pe bàbá wa Àmọ́mú Ìbàdàn, wọ́n ń pè wọ́n ní bàbá mi. Ọlẹ́ pè é ní bàbá mi. Ó ní Màmú Ìbàdàn sì wà ń jòkó tẹ́ fi tẹ́ tí ìmáàmù kan tẹ́ fi lé kúrò ní Rábítà. Ń rí fáàsì Màmú Ògbómọ̀ṣọ́. Sójọra wọn, ṣé tí ń wíjọra wọn, só ṣe dédé? Ṣé wọ́n lé Màmú Ògbómọ̀ṣọ́ Rábítà ni àbólé rẹ̀? Wọn ò lé Màmú Ògbómọ̀ṣọ́ Rábítà. Ẹ wá lọ léwu gbogbo àwọn bàbá tí ń wà Rábítà látòkèdélẹ̀, ǹjẹ́ sálàfí ń bẹ nu wọn? Àsàlàfíyàtul wàhábíyà tẹ́yìn ń rù káàkiri yìí, ìjẹ́ kan ń bẹ nínú àwọn bàbá yìí tó rí bẹ́ẹ̀? Ìwọ Fàtáì yìí, wàhábí ni ọ́. Ìmáàmù tó ń sọ wàhábí ni. Ó so possible ṣá? Kò possible, kò lè jọra wọn, torí táwa bá ń wíru, ẹ̀yin ó máa wíru. Ntí àwa ń sọ fún yín pó dáa, ẹ̀yin ó máa ní ò dáa. Àwọn máa mọlé, ẹ̀yin ó máa wó. Bó o la ṣe fẹ́ jọ gbé pọ̀? Wọn lè máa mú Ògbómọ̀ṣọ́ Arábítà o. Bí máa mú Ògbómọ̀ṣọ́ ò bá sí Arábítà mọ́, òun ló yọ rẹ̀, òun ló lé rẹ̀. Ẹnìkan lé Arábítà. Sọ̀rọ̀ mi yé. Anatako tí màmú Rábítà, ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ó sì ṣe Mọ̀lánà Mudiru Markaz nìkan kó ṣàtakò yẹn fún. Ẹ lọ lè bẹ̀rù Ọlọ́run. Èyí tẹ́ fi sọ pé Mudiru fèlì ó ní wípé wọn àbáza àráhà falisa àráhà sàlàfíà yín ní tí ó sì ní láéláé ṣẹlẹ̀, tí ò ní láéláé, tí ò ní ṣẹlẹ̀. Aláwa ti jó yé yín wípé in tí wọ́n ń pè ní almazihabu alwahabi, asálàfi alwahabi, masihabu kan ni tó ṣe pé àtòun àti dọ̀láàlù wà dọ̀láàlà ẹni wọ́n jọ rìn. Wàlọ́hì tàlọ́hì súnmọ́bẹ̀láhì lẹ́sìláìlá ìlàwà, èyàn ò ní máa bẹ nínú sàlàfíà wàhábíyà, yóò ṣe rí ibú náà ni. Kò sọ́gbọ́n tí ó dà, yóò ṣe rí ibú náà ni. Tẹ́ ẹ bá pùsì mi, ìmọ̀ tó bẹ̀rẹ̀ sàlàfíà must go. Ṣé ẹ mọ̀ pé mo ka gbogbo àwọn àfáà yín jò ní bí gbogbo wọn náà ti ń pera wọn kèfèrí? Àtà alimami Ahmad bùnà Hanbal, wọn kà fara rẹ̀ ẹbẹ́ yìí náà ni ẹ pè ń kèfèrí. Gbogbo àwọn bàbá ta ni wọ́n wà arábítà yìí, èwo ni ẹ ṣe kèfèrí lọ́dọ̀ yìí? Tọrọ sọ ní ìsìn pé bẹ́ẹ̀ bá dọ́dọ̀ bàbá Ìmáàmù Ìbàdàn, ẹ̀yìn ayé àwọn máa kà fún yín, yáyọ alẹ́dínà àmànú ìsibìrú wà sọ́bìrú ẹni wọ́n máa kà fún yín. Kí ni kí wọ́n kà fún yín? Ṣé báìbù ní káká? Ọ ẹ̀ mọ̀ pé allegation tẹ́ ẹ̀ fi ń ka àwọn bàbá wọn, ẹ̀ ń pe àwọn bàbá yẹn ló pònú, ẹ̀ sì ń sọ pé wọ́n gọ̀. Ẹni gbogbo àwọn bàbá ni wọ́n ti relegate wọn, wọ́n kàn wà lérí àga ni wọn ò ní fún wọn lọ́rọ̀ sọ. Ọ sì bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tó ń sọ. Ǹjẹ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú rábítà, ṣé gbogbo ẹ̀ ni wọ́n ń gbé ni? Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ pátápátá nínú rábítà, ṣé gbogbo ẹ̀ ni wọ́n ń fídíò ni? Ẹnì kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ ìní ó sì ní bùkátà sọ̀rọ̀ tó fẹ́ gbé. Èmi lọ́rọ̀ tí ń sọ ní society, ìwọ ní ìtọ́ sọ, ìwọ ní ìtọ́ sọ, ó sì máa wá retí pé ńgbà mo fẹ́ sọ tèmi kí n má fi péjì mi gbé.
Ṣe wá sọ fún mi pé péèjì mi tí mo fi gbé tèmi o, mo gbọ́dọ̀ fi gbé ọ̀rọ̀ tí gbogbo èèyàn ó sọ. Kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Kí ló dé? Inna akramakum inda Allahi atqakum, Alukurani ló sọ bẹ́ẹ̀. Kí ló tọ̀ níbẹ̀rù Ọlọ́run? Ṣé Olúwo tí wọ́n sọ sọ́lúwo òbúmùdírù ni níbi ọ̀rọ̀ tí Olúwo sọ? Ṣé kò bú Mùdírù ni? Sọ́lúwo bú àwọn àgbàlagbà tàná ni? Kò fi allegation failure kò fi kà wọ́n. Ìwọ wá ní kán máa ṣe tì máa su wọ́n sírù fún àlọ́ níbẹ̀rù Ọlọ́run, ọ sì bẹ̀rù àti bọ̀tán, ọ bẹ̀rù bí tọ́ padà sọ́kà, ọ bẹ̀rù bọ́jọ́ láàrin ó ti rí. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, kó já sí wípé Olúwo ni ó máa dá sọ́rọ̀ aláàfáà. Ẹ rí pé yẹ̀yẹ́ ẹ wá sọ pé Olúwo ń sọ̀rọ̀ tàwídì fún ta ni? Tàwídì wo lolúwo mọ̀? Mani alladhi allamahu wa min ayna ta'allama tàwídà? Tàwídì wo lolúwo mọ̀? Tàwídì lélẹ́yìn. Ẹ jẹ́ àfisẹ́nu ká dákẹ́. Kọ́dà mo tún fẹ́ sọ, mo fẹ́ sọ láàárọ̀ yìí, àkọ́kọ́ ẹni tí ń bẹ lábẹ́ dídàrúdàpọ̀ àti kó má sẹ́tù kó má rọrùn láàrin àwọn aláàfáà nílẹ̀ Yorùbá, Olúwo ni number one. Yes, mo wí, mo sì nídìí fún. Kí nìdí tí mo ní fún? Olúwo nínú ìlú wọn, wọ́n yan múfútí. Olúwo ọba ó yan múfútí, kò wá yan fún ìlú rẹ̀ nìkan, ó wá sọ pé múfútí gbogbo ilẹ̀ Yorùbá. Ìwó tá à ń sọ yìí, òun kọ́ ni kápítà lọ́sùn o. Tábà sọ wípé ọba abẹ òun ni ọ̀gá gbogbo àwọn ọba lọ́sùn, tí ń já sí pé ipa Olúwo káàtì yan mufti fún gbogbo Ọ̀ṣun State, ká tó wá sọ pé gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà wà ní Wàsíìrì. Kólúwo náà wá jáde, kó náà máa wá sọ̀rọ̀, kó máa wá fi èébú ránṣẹ́ sí Mùdírù, kí irú ẹ̀yin òpònú tẹ̀ nílà ká ìkàkà yìí, ìwọ tó kéwú tó kàtì, kí wọn náà máa wá sọ wípé Olúwo ń kọ́ Mùdírù ní tawhid. Tabban lakum jami'an, tabban lakum. Nínú àwọn àbòsí rẹ bákan náà, ó ní kọ ikọ̀ kan ṣoṣo ní máa sọ̀rọ̀ ní Rábítà, gbogbo àwọn kan yòókù ó ní wọn dákẹ́ báyìí bí olóńdù ni. Ó ní mí gan lérí ìjókòó rẹ̀ tó bá wà yóò ti tó gbé lọ nínú wọn. Ó wá sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹni tí wọ́n yàn ní mufti, ó ní ò kájú ẹ̀. Ta ló kájú ẹ̀? Dákúndákun, ẹni ó kájú ẹ̀, ẹni tó kájú rẹ̀ mo fẹ́ kó dákun ẹ̀. Èyí wọn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ẹni tẹ́yìn wá gbà fún pé òun ni mufti tiyín o, ǹjẹ́ ó kájú rẹ̀ tó ẹni tí àwọn bàbá wa ní Rábítà tí wọ́n yàn ní mufti tí ń jẹ́ Sheikh Abdulrazak bun Abdulaziz Ìṣọ̀lá? Ọ̀rọ̀ kálukú làwọn ayé ń gbọ́, fatiwa tí kálukú ṣe ń làwọn ayé ń gbọ́. Gbogbo tí ń ṣẹlẹ̀ àti tí ń lọ nínú ìlú àti tó kàn lérí ọ̀rọ̀ ẹ̀sìn, amẹni tí ń dá sí tí ń sì ń sọ. A sì mẹni tó já sí pé gbogbo ẹni ó bá mọ nǹkan rídìí láyé ẹ ti mọ̀ pé bàbá ńlá òbúkú olóṣèlú lélẹ́yìí. Wàláì, mo fọlọ́ mo fi búra, Mufti tí ń tẹ̀lé gbà fún síyáàsì ni. Òdodo lẹ́gbọ́n kò síyáàsì ni mufti tí ń tẹ̀lé yẹn, síyáàsì ni. Sẹ́yìn gbogbo kó máa sọ̀rọ̀ tó dùn lẹ́nu, innahu daiman yani yatakallam bi kalimatin ma'sula aw mu'assala, kìí ṣe nítorí nǹkan kan lẹ́lẹ́ ìgírọ̀. Wallahi síyáàsì ni, mo fọlọ́ sẹ́rí síyáàsì jọ. Wallahi olóṣèlú burúkú ni mufti yìí. Gbogbo ohun tí sì ń ṣe pátápátá ń ṣe lè dúnìyà la lil akhirah, wa man kanat hijratuhu lid dunya yusibuha. Wallahi àwọn sẹ́rí ẹni tẹ́rí ẹ̀ bá pé ẹni rí ẹ̀ pé lèmi ń bá sọ̀rọ̀ tó mọ ọ̀rọ̀ sí ìdìrásà dáadáa, ẹgbẹ́ àwọn méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ọní fídíò mufti tiwa nílẹ̀ Yorùbá, Sheikh Abdulrazak Sọlá, ọní fídíò wọn mẹ́rin ńlọ́wọ́, ọ̀rọ̀ kan náà wọ́n ń sọ níbi mẹ́rẹ̀ẹ̀rin. Yóò dáa kó kó àwọn fídíò Sheikh Abdulrazak, kó kó wọn wá, kó wá kó àwọn fídíò mufti tìyẹn wá, kó kọ̀mpíà rẹ̀ síra wọn, ó jura wọn lọ. Bákan náà, nínú àbòsí tó ṣe tọ́ Ọlọ́run ò sì ní ferí jìn ọ́ lérí ẹ̀, ọgbẹ̀sán rẹ̀ láyé tá a wà ń bẹ̀, ọ sì gbàjọ́ gbẹ̀dẹ̀ kíámà, Allahumma illa tọba túbà. Ọní kan nínú àwọn ọmọ ọmọ Sheikh Ahmadu Òkè Ààrẹ, mùdírù tásì, mùdírù yẹ̀yẹ́ rẹ̀, mùdírù sekínì, ọ ẹnìkan wá kọ́mẹ̀tì ìpè ọwá ń sọ pé eré àga mùdírù tí wọ́n máa jókòó sí, tí wọ́n ti máa ṣe wá sí òun, ibẹ̀ ni wọ́n ti sọ ọ̀rọ̀ tán sọ sí ẹni tá a máa tẹ̀lé nù. Irú rẹ̀ kà ń wá lẹ́yìn mùdírù. Ya subhanallah. Irú rẹ̀ àtàwọn tán rí bí rẹ̀ nǹkan là ń wá lẹ́yìn wọn. Bùkátà mùdírù kò wá rù rẹ̀. Mo fọlọ́ mo fi sẹ̀rí. Alibarika ọlá ní Muhammad lọ́dọ̀ lọ́n tó fi kú tó fi fàyè lẹ̀, Ọlọ́run níjọ sínú àwọn tí ó tẹ̀lé mùdírù wá fà wálẹ̀, fi wálẹ̀. Bí àwa la wà lọ́nà ni, báwa la wà lérí òdodo ni, bẹ́yìn lẹ wà lọ́nà ni, bẹ́yìn lẹ wà lérí òdodo ni, gbogbo òjò pàdé wájú Ọlọ́run. Ẹni tó yẹ káwọn èèyàn máa tẹ̀lé ni. Ẹni yẹn wá kọ́mẹ́ǹtì síbẹ̀ wípé ẹni tó ń sọ tó ní mùdírù dákọ̀ yìí, ọní mùdírù sọ pé sọ́rọ̀ àtàǹpàkò láwa ń sọ ni. Ẹni yẹn wá kọ́mẹ́ǹtì wípé ẹni yìí òun ló kọ́ bẹ̀rẹ̀. Ẹ máa wá bòsí o, ẹ máa gbá bòsí tó sọ o. Ó ní wọ́n béèrè béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n wá wà ní Maka, wọ́n wá débi gáàrú thar, ẹ wọ́n sọ pé gáàrú sáàrì tá à ń sọ ní ibẹ̀ òun ní ààyè tí àná Muhammad sallallahu alayhi wa sallam tá ànábì wọ̀ àti Abubakar, kìí ṣe bí àfa àtìyẹn òun bí wọ́n ṣe ń sọ ọ́. Ìwọ́nu ọlọ́ọ̀nù, Ọlọ́run ó sì bí ọ, Ọlọ́run ọbọ̀ bí ọ tó bá já sí pé ẹnu tó fi wí tó wí nù, tó bá já sí pé kìí ṣe pé èébú inú bú mùdírù, Ọlọ́run ọba mi ò bí ọ. Fatai, Ọlọ́run ó bí ọ, yóò wá bí ìgbésí ayé rẹ, Ọlọ́run ó sì bí ìgbésí ayé àwọn ọmọ tó bí. Tó bá já sí pé kìí ṣe ìbú ẹ ló fi ránṣẹ́ sí mùdírù. Wà mọ́ ní àkámọ́ tálẹ́ńtọ̀ ọ̀hún tó fẹ́ dárú ẹjọ́ bẹ́ẹ̀ fún mi. A ní àbùsùlà wà tàkàsúnà, èmi ò máa náwó tèmi fún ọ, ìwọ máa wá fowó tiẹ̀ pamọ́. Wà àlínà wà tẹ̀jìmúdà, èmi ò rọ̀ mùnùmùnù fún ọ. Wà tẹ̀jìmúdà, ìwọ wà bọ̀rọ̀ gidi fún mi. Ah, innama nata'azza fil fihali aswa ni'ali. Àjọ ọmọ gbẹ́sẹ̀ déédéé ni o.
Ọwọ́ ń ká yà wípé fàbímárà àmọ́tì nǹkan líńtà làǹfààní kúntà fásán gẹ̀lísọ̀lì kọ́lbì làǹfàdùnmí àwòlíkà, eré rẹ̀ ti burú, ó sì ti dàrú. Èèyàn bú mi, ọwọ́ ń retí kémi yìn. Èèyàn sọ̀rọ̀ tí ò dá sí mi, ọwọ́ ń retí kémi sọ dáadáa nípa ẹ̀. Èyí ò ní wọ́n túmọ̀ kíni. Fàtáyọ̀ ọ̀bẹ̀rù Ọlọ́run o. Tó bá yẹ pé dáwà tí gbogbo yín jòkó tìtẹ́ ẹlẹ́ǹsẹ̀ ní dáwà tukùn, dáwà tún bọ́ọ̀tìlà, dáwà tún bọ́ọ̀tìlà, dáwà bàjẹ́ lẹ́ǹsẹ̀. Ọ sọ̀rọ̀ lérí ó kọ rọ́bì tọ́tù lè wúlà máa yìí wálé àyè mọ́. Àwọn kọ́ ni wípé ẹni tèmi kàn pa yín torí ṣé ẹ jẹ́ mi sọ̀tọ̀ ọ̀rọ̀ fún yín. Èmi Abdulhakeem Elmanfaluti, èmi ń sọ fún yín wípé wàlọ́ọ̀hì, ẹ̀mí arábìtà yín ò ní gùn. Òdodo lẹ́gbọ́n. Torí mufti yín náà ń sọ ń jò ní tẹ̀sí inauguration tẹ́lẹ̀ sí wọn, ń sọ ń jò ní wípé tírẹ́nì tó ti sílẹ̀ yìí, bí yẹn bá dún wájú ẹ̀ yóò kọlù à tírẹ́nì. Bismillah, ojú rí ìran rè ẹjá jọ máa wò dọ́. Allahumma ilá tí Ọlọ́run ò bá tẹ́wọ́ gbaṣẹ́ lọ́wọ́ àwọn bàbá mi. Ẹ̀rì. And again, ẹ wá lọ lè mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń dì mọ́ mọ́ ara yín síbi rábìtà yẹn, síbi rábìtà yẹn tẹ́ ṣe ń dì mọ́ mọ́ ara yín síbẹ̀, ẹ tètè lọ lè yọra yín kò bẹ́ẹ̀, torí hadhihi fiha fiha tún báàgìyà fèrèkọ́tún ní khasira. Òdodo lẹ́gbọ́n. Wàlọ́ọ̀hì, mo fọba tó dá mi, mo fi búra, ìjọ òfo ni. Kò wá sí bí èyàn ó ṣe jọ ìjọ ọ̀nà tí ò ní ṣòfò. Òdodo lẹ́gbọ́n. Allahumma illa tọ́lọ́wọ̀n bá tẹ́wọ́ gbaṣẹ́ lọ́wọ́ àwọn bàbá ń lò. Òdodo lẹ́gbọ́n. Rabitatul ulama, Rabitatul a'imma wal ulama fi biladi Yorùbá. Ẹ̀yin wá rò pé ẹgbọ́n ẹ smart, ẹ wá ní ẹ wá níbi fi ẹ wá ẹyọ fi ẹ fi báàsì kákọ́ àwọn èrè yìí kéwù gẹ́. Ẹ mọ̀ pé inna lil-lugha al-arabiyya asraran wa daqa'iqa, asraran wa daqa'iqa, fa innahu la yafhamuha illa ahluha wal muta'ammiqun fiha. Táǹkọ̀ yín ké ibi tí wọ́n ti lo fi, ẹ wá yọ fi kú, ẹ lọ lè lo bíbíláàdì Yorùbá. Ẹ wá ríra ẹni rí pé smart, ẹ wá fi Edo and Delta ẹ fi kún. Tabban lakum jami'an. Èyí kan ọlọ́run gangan bí ọrùn àgùnfà báyìí, èyí tí ó sọnù bí wèrè ń tí ọwọ́ ọba mi ó tẹ̀ láìpẹ́ yìí bi'idhnillahi ta'ala, tó fúnra Ọlọ́run ní ó mu tóun máa fọlọ́pàá gbé gbogbo àwọn èèyàn kí òun náà bọ́ bẹ́ẹ̀, wọ́n pè òun náà síbẹ̀, lòun náà múwèé kan dání bí ẹni tó fẹ́ kàwé ìròyìn tí ń sọ kinní kan, ẹ̀yìn CAC, ẹ̀yìn CNN, ẹ̀yìn wọ́n dá ní 1924, wọ́n ṣe kinní kan. Ṣé ó kọ̀ọ̀kan náà ló kọ èyí tí wọ́n ń dakọ̀? Tó bá yẹ pé rí rẹ pé eré rẹ sì sọ tí ó gbà fún ọ, wọ́n kú eléyìí tá à ń sọ yìí ni. Ẹ̀ ń lo smartness, ẹ rò pé ẹgbọ́n. Inna Allaha la yumli lid-zalim, Ọlọ́run máa lọ alábòsí lára ni. Ata iza akhasahu lam yuflithu, títí tọ́ba mi ò fi gbà mú báyìí. Bí Ọlọ́run bá gbàyàn mú pẹ̀lú àbòsí rẹ̀ tí ń ṣe, kò ní bọ́ ń bẹ̀. Sáfà ni wọ́, mo bí ọ ni ọlọ́run gógó, àáfàá ni ọ. Ìwọ jáde síta kọ́ pẹ́ra rẹ láàfáà. Ókè, tí ọ ìbá wá sàfáà, kí ni pa rẹ nínú tẹ́ fẹ́ dálẹ̀ o? Àyè ebo lọ́wà Because ó kọ tí wọ́n pè Rabitatul Ahimma wal Ulama, sínú àwọn àhímà ló wà, sínú àwọn ulama ló wà. Àbòsí tó pa yín pọ̀ ni ó tú yín ká, àbòsí tó pa yín pọ̀ ni ó tú yín ká. Àbòsí àtọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún tó dà yín papọ̀, òun náà ni ó padà tú yín ká. Kò wá ní tú yín ká nìkan, wàhálà ayé yín ó bàjẹ́ kẹ́ tó túká. Òdodo ọ̀lẹ́gbọ̀n, Allahumma illa tí Ọlọ́run ò bá gba wàhálà àwọn bàbá mi lókù. Fatai. Fatai jẹ́ tó má bù sí rẹ̀ mi jáde. Ó ní ẹni yìí tó bá sọ̀rọ̀, ó fèsì ọ̀rọ̀ tá sọ ní nǹkan kan. So ó wá ní àyè yìí, àyè ni wọ́n ń pè ní Garuthar, tó já sí pé ibẹ̀ ni Ànábì àti Abubakar, àyè tí wọ́n dó sí ní ńgbà táwọn kèfèrí ń lé wọn. So ó yàtọ̀ sí ti bí ti àfáà lékè òtọ̀ bí wọ́n ṣe sọ o, ó ló yàtọ̀ sí pé èyí tó ń sọ yìí lórí gangan. Tó bá wí bá ń tòótọ́, kò sí rọ́ńbẹ́, àmọ́ fídíò tí gbogbo wa wò tí wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ rí, ṣé kò bí ìbú? Èèyàn lè ṣe ìbùdá wàrà yumkinuka an tubdi yarayaka ala mas'alati aw qadiyatin min al-qadaya ash-shar'iyya. Bẹ́ẹ̀ sì ni dahiman al-hujjatu an-nadhariyya takhatalif takhatalif. Hujja an-nadhariyya takhatalif. So ojú tí wọ́n fi wo nǹkan ó lè yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ti fi wo tèmi, ìyẹn ò lè dìjà. Táwa Ògún níyì, Ògún náà ni ó sì pa ọ́, torí ẹran Ògún ni ọ́. Ṣé mo pè ọ́ yàn yín ni? Mo pè ọ́ ni. Ẹran Ògún ni ọ́, Ògún náà ni ó sì pa ọ́. Ọ́ dẹran lẹ̀. Sọ ti gbọ́, wàá dẹran lẹ̀, Ògún ni ó fẹ́ jẹrẹ wẹ̀ bí idhnillahi ta'ala. So kò sí láì fi bẹ́ẹ̀, but Ọlọ́run ṣe ìbùdá àwòrán yìí, ọwọ́ à ń fẹ́ ìbú ránṣẹ́ sí mi. Ẹ wá ń retí wípé kémi wá káwọ́ gbéra, kémi kí n má sọ̀rọ̀ lérí ẹ̀. Àbòsí nù. Nínú àwọn àbòsí tí mo sọ pé Fatai ṣe nù, tí ó sì bẹ̀rù Ọlọ́run. Tí ó sì bẹ̀rù Ọlọ́run. Nínú àwọn àbòsí tí mo ní Fatai ṣe nù, tí ó sì níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú àbòsí tó ṣe. Ẹ wá sọ yìí pé bàbá tòní wọ́n fẹ́ẹ̀lì torí wọ́n bà nǹkan jẹ́. Ẹ pọ́ọ̀tì àwọn nǹkan tí wọ́n bàjẹ́ nínú aláàfáà lónìí nílẹ̀ Yorùbá. Ẹ gbé Mọ̀lánà Mùdírù Markaz kalẹ̀. Gbogbo àwọn àáfàá yín tẹ̀ ń sọ yìí pátápátá, ẹ kó wọn kalẹ̀, include ẹ̀yin náà má wọn. Kẹ wá gbé wọn hàn sáyé. Ta la yóò fẹ́ràn níbi ọ̀rọ̀, ta la yóò fẹ́ràn níbi ìwà, ta la yóò fẹ́ràn níbi ìṣesí? Tí gbogbo ń tà ń ṣe yìí, tá à ń sọ yìí, tí ẹ sì sọ̀rọ̀ ká fi dúdú sínú ká mọ́ tún funfun síta. Gbogbo yín pátá àṣírí yín ti tú sáyé, ń tẹ́ jẹlẹ̀ ń wá. Ọtún sọ̀rọ̀ títí ọtún sọ̀rọ̀ débi ọ̀rọ̀ bẹ́ẹ̀dẹ̀ níwọ̀tọ̀ níbẹ̀rù ọlọ́ọ̀ yìí. Ṣèbínú àwọn tí wọ́n wà ní rábítà yìí ń ló mú máìkì dání tó wí ópúnlẹ̀ tí gbogbo ayé gbọ́.
Fatai, Ọlọ́run ó bí ọ gbogbo tó ń ṣe, gbogbo àbòsí rẹ, Ọlọ́run ó bí ọ. Ẹni tó mú máìkì dání yìí ṣe ń bẹnu àwọn Amẹ́ríkàsì ni. Wọ́n láwọn wà níbi tí àwọn ti ń ṣe mítínì, prógámù tí wọ́n ṣe níjọ́ náà pẹ̀lú àwọn yòókù. Nínú àwọn tó pe Mùdírù wọlé ní Kọ́lá Abíọ́lá wà. Nínú àwọn tó pe Mùdírù wọlé ní Sọ́ọ̀lì Mustapha wà. Kọ́dà bàbá Tinubu, àwọn pè wọ́n wọlé kí àwọn kí wọn fún ọjọ́ bí wọn. Wọ́n wá fún wọn lówó fọ́jọ́ bí wọn. Mùdírù wá sọ yí pé owó tó fún mi yìí ṣe déédéé ìta ń ṣe lọ́wọ́ tá a sì nídìí owó, torí náà mo da owó yìí sínú rábítà. Wọ́n wá sọ pé kí ni ọ̀rọ̀ bẹ́ẹ̀ dé, kí ló wá débi ọ̀rọ̀ rábítà? Ṣé wọ́n fi rábítà sí bẹ́ẹ̀ dé ni? Ìwọ wá béèrè lọ́wọ́ àwọn bàbá yín tó ń sọ tọ́ nínú gbogbo wọn ò dùn pé kí wọ́n máa interview wọn. Bínú wọn ò bá dùn, inú wọn bàjẹ́ tí wọ́n fi lu ayé wọn tán ni. Láwọn bàbá yín tó ń sọ tọ́ nínú wọn ò dùn, tó bá yẹ pé àwọn bàbá yín tó ń sọ, tó bá yẹ pé lóòótọ́ nínú wọn ò bá dùn tí wọ́n fi lu ayé wọn tán, inú wọn ò ní dùn, inú wọn ò máa bàjẹ́ ni. Kí ni wọ́n ń fẹ́? Ẹ bá wa bí àwọn bàbá yín yẹn pé kí ni wọ́n ń fẹ́. So ní tí wọ́n ń fẹ́ ni wípé gbogbo tí wọ́n bá kójọ rábítà kan já wọn pín. Kí ni wọ́n ń fẹ́? Gbogbo àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ń dakọ̀ yìí, kí ni contribution wọn lérí ìtakọ́dúnmọ̀ àti tàtọ́wòrò rábítà náà? Ẹnu gbogbo wọn òdùn, wọn ń gba túláàsì ní. Kí náà ń gba túláàsì fún? Túláàsì tí kí ni wọ́n ń gbà? Ṣé wọ́n dúró lẹ́nìkan lọ́rùn ni? Ni wọ́n fi sọ wípé kí wọ́n máa interview àwọn bàbá ńlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ lọ́ọ́ lè máa interview wọn lẹ́yìn eléri burúkú ẹ̀yìn alábòsí yìí. Gbogbo àwọn bàbá táwa ń dákọ látòkè délẹ̀ yìí, èwo inú jẹ́ sálàfí nù wọn? Èwo ló jẹ́ sálàfí nù wọn? Mo béèrè ni. Nínú gbogbo àwọn bàbá yìí, ọ sọ yìí pé kí ni ò jẹ́ kí ìmáàmù Èkó, kí ni òjò wà nù rábítà? Ìmáàmù Èkó ló máa ń tó ṣe tí òjò wà ń bẹ̀. Ìmáàmù Èkó ni òun nìkan ni ìmáàmù tí ń bẹ ńlẹ̀ Yorùbá ni. Òun ló máa ń tó sòun tí òjò wà ń bẹ̀. So àwọn tí wọ́n bá rí bí yín, àwọn lẹ́jọ́ máa wà pọ̀, àwọn tẹ́jọ jọra yín, àwọn tẹ́jọ yẹlẹ́rìí ibú kan náà. Bí ẹ bá ṣe pẹ́ lójú tì, ẹ̀yin tẹ́ ń pẹ́ra yín sàlàfíà yìí, tí ẹ bá pẹ́ lójú tì, ìjọ yẹ kẹ́ ẹ lè máa jáde sọ̀rọ̀ mọ́ nílẹ̀ Yorùbá yìí? Ẹ̀yin tọ́lọ́run ti làánà, táyé ti làánà yín, Ọlọ́run fẹ̀dí yín sáyé ni, ó tú àṣírí yín fáyé, ó jẹ́ káyé mọ̀ yìí pé ẹ̀yin yìí wá ba nǹkan jẹ́ ni, kì í ṣe pé wá tún nǹkan ṣe. Wọ́n ní kí wọ́n sọ kí ni achievement àbí kí ni iṣẹ́ tí rábìtà ṣe látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ láwọn rábìtà tòní. Wèrè ni ọ, wàláì wèrè burúkú ni ọ. Lọ rábìtà. Ziyaratuka li rabitati al-a'imma wal ulama hiya allati takunu laka jawaban. Lọ rábìtà, ibẹ̀ ló ti bá jawabu pàdé. So ẹ dàdó báyìí, ẹ̀nà ọ̀dìtàn ọ̀dìnà so ti ẹ̀nà ọ̀dìtàn ọ̀dìnà. And ọwọ́ aka ọ̀rọ̀ kan, èmi náà kà fún ọ nísìnyí pé kàmá tadinu tudan wa kàmá ta'malu tujza wa kàmá tazra ta'sud. Ní tí kálukú bá gbìn ẹni ó kà. Igbá téèyàn bá sì fi wọ́n kà ní ó fi san padà. Èèyàn ní gbìn àlùbọ́sà Owó ẹ̀fọ́ ẹni tí kálukú bá ṣe ńlọba mi ò fi sẹ̀san rẹ̀ fún. Hadha wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Cool lovely ọ̀rẹ́ mi àtàtà, jazakumullahu khairan. Gbogbo yìí wa pátá tọ́lọ̀ ń kádà àpàjọ sí prógámù tààrọ̀ yìí, tá a jẹ́ olólùfẹ́ òótọ́ àti tòdodo. Gbogbo tí kálukú bẹ́ẹ̀ lóore láàánú ọlọ́mọsá dalẹ̀ wà lọ́wọ́ alùbáríkọ̀ lánàá Muhammad lọ́dọ̀ lọ wa inna jundana lahumul ghalibun. Sẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ bá nílò àká ìtẹ̀sí tí eré yín pé dáadáa, tẹ́ ẹ mọ nǹkan rí di, ẹ lọ rí di mufti wọn, ẹ lọ rí di ẹ. Ẹ̀yin tí nǹkan bá yí yàtọ̀ sí àwọn fàtà yìí, ẹ̀yin tí nǹkan bá yí dáadáa, ẹ lọ rí di ẹ, ẹ wá fi jọ àwọn bàbá tá à ń sọ yìí, pàápàá jùlọ Mọ̀lánà Sheikh Adam tí wọ́n gbé fíkẹ́rà rọ́bìtà tí wọ́n gbé kalẹ̀. Wèrè kan ní kíní kan à ń gbọ́, a sì ń kànú tíra rọ́bìtọ̀ ni, kì í ṣe rábìtà. Eré ẹ̀ ti burú. Rábìtà, rábìtà tulẹ̀ ulama yìí, rábìtà tulẹ̀ ahimma wal ulama. Ṣé wọ́n ọmọ kéwú táwa ni? Ṣé kéwú yí ọ táwa? Ọ̀dẹ̀ ni ọ́. Rábìtà só ti yọ ọ̀dẹ̀. Ẹ wo, subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam.